Aláburú mà ní ọ tí ẹ̀ tí ò burú ju tiẹ̀ lọ.
Nínú àfa aládùn àti captain, ta ló lórí ibú jù?
Nínú Èmi ò mọ aládùn.
Àfa aládùn. Ẹ̀mi ò tí ì gbé yín débẹ̀ tán ni.
Tọ ẹ.
Èèyàn kan làfa aládùn.
Àdó yín ọ̀hún, ẹ̀yin àfa aládùn.
Eba captain ṣáà wọ́n sáfà aládùn.
Mo wo fídíò yín yẹn.
Eba.
Mo wo fídíò yín nígbà tẹ wà ní Togo.
Ee.
Ẹ wá ń sọ mbẹ wípé àwọn àfa kan ti wọ Togo, wọ́n fi àdó gbá àwọn èèyàn.
Wọ́n fi wá gbá àwọn èèyàn.
Ẹ mọ̀ pé yọ padà túbà yìí o.
Àwọn ẹni tó wá gbá lọ́wọ́ ń sunkún.
Àwọn tán wá gbá náà wá ń sunkún wípé àwọn èèyàn kan ti gbé àdó wá gbá wọn níbí.
Wọ́n gbọ́ láti Nàìjíríà.
Ẹ̀yin ọ̀wá má dó wá tàwọn ìdílé gbé wọbẹ̀.
Àwa gbé wọlé.
Ìtàwọn lọ fà àdó gbà.
Eba.
Ẹ̀yin wá fi òdodo.
Àfi gbà.
Ẹ fi gbà.
Allahu Akbar.
Àjọ Ẹ̀yin ọ̀wá má dó wá tàwọn ìdílé gbé wọbẹ̀.
Láti Nàìjíríà. Àwa gbé wọlé.
Ìtàwọn lọ fà àdó gbà.
Eba.
Ẹ̀yin wá fi òdodo.
Àfi gbà.
Ẹ fi gbà.
Allahu Akbar.
Àjọ jásí pé ìgòkè yín lónìí, ìníyì yín lónìí, ìdẹni yìí láwùjọ yín lónìí, àṣàdó ni.
Àfa aládò.
Àṣàdó ni.
Àlùbáríkà àdó ni bàbá ń lò.
Àṣàdó ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹ fi gba owó tí èso owó kéke lórúkọ ẹ̀sìn wa sẹ́rí.
Ẹ fi gbowó gba gbogbo nǹkan lọ́wọ́ wọn. Láìláì. Lórúkọ
Ẹ lè jẹ́ babaláwo o.
Kò á ní báyìí jà.
Ṣé mo parọ́?
Ẹ lè ṣe babaláwo yín.
Ẹ lè máa já lọ́dọ̀ yín, àmọ́ ẹ máa lọ pọ̀ mọ́ Islam.
Ẹ máa ṣiṣẹ́ àdó yín lọ, àbẹ̀rù àbẹ̀yìn.
Islam ẹ̀sìn kan ni tó ń mọ́ fún rẹ̀ kánga tí ò nídìí kẹsẹ̀sẹ̀ máa fi nǹkan kan kún.
Eba. Ẹ lọ lè polówó àdó yín, àbáyá àbáyín jiyàn.
Àdó tẹ polówó ọ̀hún, ibo lọjà náà wá já sí lónìí?
Tó tó Ọlọ́run.
Kí lẹ́yìn náà máa jẹ́ ẹ̀kúngbà tẹ̀ ń sọ ní tí ń wá sí mi lẹ́mìí ni pé àwọn tí wọ́n lo àdó yìí náà ò ní mọ̀ pé bí ó ti rí ni o. Àná Ọlọ́run nípa wa ti yín lẹ̀.
Àmín.
Ọba tí ó ń dáàbò
Kò wá ń ṣèyàn kan náà lu àdó fún o.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ bẹ́ẹ̀ tán lu àdó fún. Gbogbo àwọn ẹni tó wá làdó fún, àwọn akó ẹjọ́ wọn ń rojọ́. Ìkan wà nú àwọn ẹni tó lu àdó fún, sheik, obìnrin ni. Obìnrin yẹn ní 30 million náà gbà lọ́wọ́ òun.
Sẹ́fà bí sẹ́fà náà nánà mẹ́.
Náírà.
₦30 million Nígbà náà o.
Ẹ o. Eba, ìyá ni èmi ò wá fàdó, kò wá, èmi ò tiẹ̀ bá rojọ́. Màmá náà tún wá gbé, ó tún wá mówó, ó fẹ́ mi lówó.
Láì lo àdó.
Láì lo gbére ọdẹ, láì lo àfọ̀ṣẹ.
Allahu akbar. Wọ́n ní bí rọ́bà gbéra tí rìn lógún ọdún, òdodo bá a nírìn oṣù kan, òdodo ń bọ̀ wá borí irọ́.
Bẹ́ẹ̀ ni o.
Bí rọ́bà jà, bí rọ́bà níyì fógún ọdún, níjọ́ tó òdodo bá lé bábá yìí, yóò sì dẹni ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ wo ń tẹ́ ẹ lò nítorí wá kù ní wípé sẹ́rí ẹ lè kọ́ntínú láti máa lo àdó yẹn lò, àmọ́ ẹ má lo ọ̀pọ̀ mẹ́sìn mọ́.
Ẹ kúkú dúró pàfà aládò ní.
Ẹ dóńdó pé babaláwo ni.
Ẹ má bá wa dá sọ́rú ẹ̀sìn.
Dá sọ́rọ̀ ẹ̀sìn mọ́. Kẹ́ ẹ máa wá dóńdó pé kò sí ní tó burú ń bẹ̀.
Ẹ má dá
Bẹ́ẹ̀ àwọn èèyàn kan lè máa níyì lọ́wọ́ wọn nísìnyí o, bóyá àwọn mọ̀ pé àdó lè lò. Síbẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Torí pé kẹ́ ẹ tó lo àdó lè gba ₦30 million lọ́wọ́ èèyàn, ó sì lè rọrùn, bóyá ó gun owó kọ́lẹ́ nìyẹn fẹ́ ṣe o.
Ògùn owó kọ́, wọ́n fàdó dẹ́rù bá ní.
Allah.
Wọ́n mú àdó yẹn, wọ́n máa má dò, wọ́n fàdó lẹ̀, wọ́n wá sálámọ̀ sádò, àdó á dáhùn.
Hey!
Àdó á fọhùn bí èèyàn, wọ́n á jọ sọ̀rọ̀. Wọ́n wá mú àdó yẹn, wọ́n wá ṣe apá onítọ̀hún, wọ́n wá tọ́ ẹ̀bù tó wà nínú àdó yẹn. Gbogbo àṣírí yẹn wọ́n ti kọ́ mi báyìí, àṣírí ti Wọ́n wá gbá wa wọlé.
Wọ́n máa wá gba yọ àwọlé. Epo gíla ni kò nídìí ogun gángan.
Wọ́n wá gbá wa wọlé. Àwọn ọ̀nà pé kò ní ta ṣe fún ẹ yìí o. A gbọ́dọ̀ pa nǹkan báyìí, a gbọ́dọ̀ ṣe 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 báyìí. Tó gbọ́ lọ́wọ́ àwọn èèyàn yẹn.
Subhanallah. Sẹ́sì láti bọ̀ tán rí báyìí.
Tó o bá dẹ̀ wá ṣe o, ikú yá.
Lórúkọ ẹ̀sìn.
Lórúkọ ẹ̀sìn, àfáàdẹ̀ náà pò wọ́n.
Ẹja bira wa, sẹ́ńjọ́ tá ànábì sàlá sàlá ń dìde dáwà ní Maka?
Tó ń gbàdúrà sọ̀rọ̀.
Sẹ́ńtà ànábì gbé sí wọn ni?
Ó o.
Níjọ́ tí wọ́n lé ànábì sàlá sàlá kó ní Maka tọwọ́ Mọ̀dínà, sáàdó ló gbé wọbẹ̀.
Kò yé wa o.
Ẹ wọ̀rọ̀ kan tá a sọ lẹ́ẹ̀kan ní gbogbo àwọn àfáà tí wọ́n níyì lágbàáyé, kì í sọ̀rọ̀ wípé ẹnìkan wọ́ ọmọ, wọ́n bọ́mọ lọ́dọ̀ rẹ̀, ó bímọ, ẹnìkan wáṣẹ́, ó ṣàdúrà fún wọn, wọ́n rí sẹ́gbà ni wọ́n fi ń jẹ́ àfáà. Ọ̀rọ̀ fatiwa, ọ̀rọ̀ ẹ̀sìn. Ilẹ̀ Yorùbá lẹ́tì máa gbọ́ pé àfáà yẹn, àwọn ìjọba jálàbí sẹ́ni rẹ̀ máa jẹ́ ìjọba jálàbí.
Olórí ibú ni.
Ṣé ìjọba jálàbí. Ṣẹ̀sìn ayé náà.
Nígbà tá a fọ ní àfa aládùn bá gbọ́ pé àwọn ẹni tó fà tó gbá ayé ń gbé wọn bọ̀ lórí program, ìfúnpá àti ga sókè pé ah, ṣé mo wá ṣe àgbákò báyìí? Ṣé mo wá ṣe àgbákò báyìí? A máa ronú ẹ̀mí ẹ̀ pé àsóhun wa dáràn báyìí. Kò ń ṣẹjọ́ tèmi o, ṣẹ́ tèmi gbà ni o, má bínú, má bínú, but a máa sọ, a máa sọ. Ẹ̀ kọ́ ló máa ṣe rọrùn. Àwọn ẹni tí ó gbowó lọ́wọ́ wọn ń dùn wọ́n lọ́wọ́, àbáṣe wù àwọn tẹ gbowó lọ́wọ́ wọn ń dùn wọ́n lọ́wọ́, wọn náà fẹ́ sọ gbangba. Ẹ̀ á dẹ̀ máa gbọ́ wá gbangba kọ́ wa sọ.
Pẹ̀lú àdó.
Pẹ̀lú àdó, afáládò, ẹ̀ kọ́ ló máa ṣe rọrùn tó.
Ilẹ̀ mọ́, ilẹ̀ ẹ̀rọ mọ́.
Ilẹ̀ ẹ̀rọ, ilẹ̀ ti mọ́ bá rọ́, ilẹ̀ ti mọ́ bá rọ́, kọ́ ló máa ṣe rọrùn.
Abayín sunkún kẹ́ mọ́ kú lórí ìdọ̀tí o.
Àmì o, àmì o. Tó ọlọ́run máa ṣàforíjì gbogbo wa.
Àmín.
Á padà o.
Kọ́lọ́ máa ṣàìsíjú àná gbogbo wa.
Gbogbo àwọn àfa ẹ̀sìn tí wọ́n wà nílẹ̀ Yorùbá, àwọn Dr. Sarafudeen Gbadebo, àwọn àfa wa Sheikh Komarudin Akorede, Yunus Akorede, àwọn àfa wa Abu Sofiya, àfa wa gbogbo wọn bẹ́ẹ̀, Ustaz Abdulgani Juma àti irú wọn bẹ́ẹ̀, àfa wa Kamaludin Ibrahim, àtàwọn àfa tí wọ́n dúró lórí sunna nílẹ̀ Yorùbá, Babalágbé ni.
Abalágbé ni bàbá àgbà, kọlọba kọlọba.
Tí ẹ bá mọ̀, tí tó bá fẹ́ mọ̀ yìí pé tí yẹn bá kú ní di ìdọ̀tí, tó bá padà síbi dáadáa yìí máa níyì ni. Ṣé irú yìí bàbá òun sì wọ́n ló fọlọ́ ìtọrọ?
Tó tó Ọlọ́run, ẹ̀yin náà ẹ̀yà yípadà kẹ́dà bí bàbá Babalágbé ni.
Ẹ wo bí wọ́n ti níyì tó nídìí dídí àgbà tí wọ́n padà síbi Ṣé ìyẹn wá pọ̀ sí?
àbó òrí bàbá ṣe ń gba yìí súnà, ó tún wá pọ̀ sí. Ó wá pọ̀ sí, àwọn yẹn wá ń pọ́n wọn lé, wọ́n ń gbé wọn gẹ́gẹ́.
Pé àwọn la fẹ́ gbọ́.
Ẹ Babalágbé la fẹ́ gbọ́.
Babalágbé la fẹ́.
Ọ̀tọ̀, ẹ mọ̀ pé bí Babalágbé ní ṣe wà yẹn, tẹ bá ń play wá sí wọn nù lé, ẹ ní bẹ̀rù pé ẹ mọ̀ pé nígbà mi wà, àwọn wáàsí kan wà tẹ bá play nù lé, ẹ tún máa tún àlàyé ṣe fún ìyàwó àtọmọ ni pé má tẹ̀lé olórí ibú ni o.
Ẹ bẹ́ẹ̀.
Mo kàn ń gbọ́ ni o.
Mo rí bẹ́ẹ̀.
Olórí ibú lẹ́lẹ́yìí o, mo kàn ń gbọ́ ni o, mo fẹ́ mú nǹkan bẹ́ẹ̀ ni, olórí ibú ni o. Ṣùgbọ́n tí Babalágbé tẹ bá tẹ̀ sí, ẹ lè sùn lọ, tọ́ ọmọ máa gbọ́, kíyàwó máa gbọ́ lọ.
Tọ́jú gbogbo tí ọmọ refresh làákàyè ọmọ yẹn pé àní ọmọ Ọlọ́run lọ́kan.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà máa dá ẹ padà sí gbogbo àti bàbá tiẹ̀ ṣá a lè máa gbọ́.
Bí à ń sáwà dáa, bí à ń ṣépè lẹ́jọba pé ẹ sórí ibú ẹ̀yin ìjọba tá à ń bẹ̀ ọ́ lé pè sí ẹ̀yin gómìnà ẹ̀ ní sórí rẹ̀ ẹ̀ ní àwọn àbẹ́ ìjálàbí ni ọ dojúkọ.
Dojúkọ àfọ̀njá.
Bọba tó bẹ́ẹ̀, àwọn ni ọ dojúkọ.
Kò ní débẹ̀.
Sọ́ọ́ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lálàsí rẹ̀, gbogbo àwọn àṣírí rẹ̀ wọ́n kọ́kọ́ gbé wọlé ọmọ kan náà sọ́dọ̀ yìí kọ́kọ́ wá gbé àṣírí 11. Àwọn gómìnà ò rí ti yín rò, gbogbo gọ́ọ̀mẹ̀ntì báwọn kan wo òun, àwọn mínísítà yìí ò rí ti yín wò torí àwọn ọ̀rá ayè.
Àwa náà là ń wò ó.
Àwa náà là ń wò èyí tó fi ajẹ́ pé tẹ́ẹ̀ fi bọ́lọ̀ dáadáa kẹ́ ẹ dojúkọ àwọn tán bẹ̀ sí dé gbogbo tó lè ba kí láǹfààní ẹni tí ń kírun tí ò tí ì wá mọ̀ dọ̀la ọ̀sẹ̀ wípé ká máa wẹsẹ̀ tajà, ká máa yọnu ayé, ká máa lọ lè yẹsẹ̀ wò.
Wọ́n dẹ̀ yìí ń lò lọ. Wọ́n yìí ń lò lọ, ẹ̀yin wá lọ dojúkọ ìjọba.
Nílẹ̀ Yorùbá àwọn àfa ń gbẹ́bọ̀ so ojú òtì ní gbogbo ayé. Ẹ wo bí tí nǹkan bàjẹ́ dé nílẹ̀ Yorùbá, ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe mọ, ká máa mú yàn láàfà, ká máa mú àwọn èèyàn pé wọ́n lọ gé orí èèyàn, àfà kan ló ní kí wọ́n gé wa.
Allahu Akbar.
Ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó
Ẹ̀yin wá dákẹ́, ẹ̀yin wá kọjú síjọba.
Àwọn ọ̀rọ̀ tó ẹ̀kọ́ máa bá ẹ̀kọ́ máa gbóná lójú nípa Báwo ni làákàyè àwọn èèyàn wọ́n mú èèyàn, kọ́dà ìtìjú ni fún gbogbo mùsùlùmí náà Yorùbá tó wọ́n mẹ́nìkan, wọ́n ní kí ló kú ẹ̀, wọ́n ní Ibrahim ló ń jẹ́.
Òṣìlẹ̀ ń ṣe.
Wọ́n wá béèrè pé kí lọ orí tó gé yìí, ó ní àáfàá kan ní ọ̀nà Ìkòròdú ló ní kó wọ́n gé wa.
Ṣé kò tì í lójú?
Ṣé kò tì í lójú? Ẹ wá gbogbo ìyẹn lè ṣe ẹ̀yin gómìnà, ẹ̀yin mọ̀nẹ́sà, ẹ̀yin ọ̀nàrẹ́bù, ẹni tí eré yín dá lọ́rùn yín láyé.
Kọ́lọ́mọṣẹ́ ìṣíjú àná wọ̀ tó ẹ jẹ́ ká máa torí ọwọ́ táfa fi gbé fóònù dání.
Ó tíra yóò.
Ká release ọwọ́ àfa bí wákàtí kan àfa àti fẹ́ẹ̀ tó ní wákàtí kan bẹ́ẹ̀ bí o tẹ̀ sí tó bẹ́ẹ̀ ẹ ọwọ́ àfa bí ọwọ́ àfa ti gàn ẹ jẹ́ bíbẹ̀ ẹ ti sá.
Ẹ Ọlọ́run bá dúpẹ́ fún Àwọn oníwàásí lò náà.
Ọlọ́run bá dúpẹ́ fún yàrá. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin oníwàásí
Ọlọ́run bá dúpẹ́ fún yín o. Ọlọ́run bá wà pẹ̀lú gbogbo ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa. Ẹ̀ á tún padà pàdé láṣẹ Ọlọ́run. Ẹ̀ à ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ ni à ń pípí ẹ̀ lẹ̀ bóyá títí ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa bẹ̀rẹ̀ sọ gbangba àti ta ló ń parọ́.
Láti ìlú yìí náà sì ni.
Eba.
Láti
bí o tẹ̀ ṣe láti ìlú yìí, kí gbogbo everybody dáadáa o pé asàlámù alẹ́kùn arámọ́tò lábára ká tó Ẹ bá kí wọn.
Bẹ́ẹ̀ni. Ọlọ bẹ́ẹ̀. Ọlọ bẹ́ẹ̀, ọlọ bẹ́ẹ̀ síbẹ̀, kò sí tẹ bá gbà wọlé tí ọlọ.
Kò sí tí o lọ tó. Asàlámù alẹ́kùn arámọ́tò lábára ká, ẹ bá kojú kìíní yẹn dé.
Subhanaka allahumma bihamdika ashhadu an la.